Dé ó dàbí Kò tún wá sí kankan.
Ti dé àti rí nǹkan kan.
Kò yẹ kí rice mọ́ 800 lára dìríkà rice, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé rice?
Tẹ́lẹ̀ 50,000 lára rice, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ jẹ rice yẹn dáadáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. 800 lára ó ti pọ̀ jù.
Spaghetti ńkọ́?
50,000 tẹ́lẹ̀ lára tẹ́lẹ̀, ó ti pọ̀ jù. Ó sọ pé àwọn Yorùbá ló máa ṣe, Yorùbá dẹ̀ ṣe báyìí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó ìbọn fìyà jẹ wá. Sábà tí wọ́n pọ̀ wọ́n lè ṣe kó fi bẹ́ẹ̀ lẹ̀ fún wa, kó fi bẹ́ẹ̀ lẹ̀, ó ti pọ̀ jù, wàhálà ti pọ̀ jù.
Ebi ti pọ̀ jù, ebi ti pọ̀ jù, ebi ti pọ̀ jù, kò ń ṣàánú wa. Ebi ti pọ̀ jù. Owó mọ́tò pọ̀.
Oh.
Ebi ti pọ̀ jù.
Ẹ dákun, ẹ ṣe o. So ẹ̀dùn ọkàn làwọn èèyàn fi ń hàn yìí. Àwọn èèyàn ń fẹ̀dùn ọkàn wọn hàn lórí bí nǹkan ṣe ń lọ ní ìlú. Koiki Media, bringing the world closer to your doorstep.
Tinubu lọ o, àdèmọ̀pọ̀ wò ní ṣe dáadáa.
Ó náà máa ṣe dáadáa ládẹ ṣe ṣe, kò dẹ̀ wá ṣe dáadáa. Ó fẹ́ yẹ káwọn Yíbò ní ìsìn, káwọn Yíbò máa ṣe yègèdè, àwọn Yorùbá
Àti Buhari tá a like tẹ́lẹ̀.
Buhari tó ti sọ pé wọ́n lè jù tí Buhari òde wà lè tó lè yìí lọ.
Ayé Buhari dẹ̀ wà dáa ju Tinubu lọ báyìí.
Ẹni ayé Buhari.
Ayé Buhari dáa ju Tinubu lọ. Tinubu ti jẹ́ kí gbogbo nǹkan mọ̀. Buhari àjẹ́ nǹkan tó ń wù. Abẹ́ lọ ní ọdún, àlè lọ ní ọdún.
Kí wàá lóhun tẹ́ ìwà rí tó lè kí wàá lóhun tẹ́ rí sí pé kí wàá ní way forward?
Ó ti le jù, kọ́ máa wà bẹ́ẹ̀.
Kí gbogbo ẹ̀ kó wálẹ̀. Búrẹ́dì, fúláwà, àwọn gbogbo ẹ̀ wọ́n búrẹ́dì làwọn ọdún búrẹ́dì ní 1,000.
Níyẹ búrẹ́dì náà.
Ó ti le jù, ọ búrẹ́dì yẹn ló le jù.
Because búrẹ́dì ó jẹ́ daily daily food fún àwọn Nigerians.
Nǹkan tá à ń jẹ.
Nísìnyí àwọn ò lè jẹ búrẹ́dì ọ̀hún lọ́mọ, gàrí lọ́wọ́ á mú.
Mínírààsì náà wọ́n ti sọ di 300.
Níyẹ ṣúgà náà.
Bẹ́ẹ̀ ni.
Ló le jù àti fúláwà.
So òun lẹ́ ń gbọ́ òun. Koiki Media, bringing the world closer to your doorstep. Ọjà Ifọ̀ nílùú ìpínlẹ̀ Ògùn òun la wà yìí. So àwọn èèyàn ń sọ ẹ̀dùn ọkàn wọn nípa bí nǹkan ṣe ń lọ nílùú. Ilẹ̀ sọ.
Ọkà bàbà 2.5 ní ẹ̀gúsí 6,000.
Ilẹ̀ pé.
6,000 ní ẹsẹ̀ ẹ̀gúsí lọ́tà nísìnyí, kọ́ bá wa gẹ̀rẹ́ gbogbo nǹkan tí wọ́n ka bàbà 3,000 lára kí ọjà. Ó ti tú wa, kọ́ bá wa jẹ gbogbo ẹ̀ náà.
So òun lẹ rí yẹ. Koiki Media, bringing the world closer to your doorstep, 11th of December 2023.